Èèyàn, àwọn ajínigbé yìí mà láyà o. Kódà àyà kò wọ́n bí wọ́n ṣe ní Ààrẹ Muhammadu Buhari, bó bá fò bó dẹyẹ, àwọn ò jí i gbé. Nígbà tí a kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, ó dàbí ẹ̀fẹ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni, kì í ṣẹ̀fẹ̀ rárá. Ìwòye tiwa ni wípé bí wọ́n bá lè jí odidi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbé, ìyẹn Ààrẹ Muhammadu Buhari, orílẹ̀-èdè túkánù. Àwọn tí àwọn ajínigbé yìí ń jí gbé láti ọjọ́ yìí wá, ṣe bí èèyàn ni àwọn náà. Bí ìkookò bá wọ̀lú, bó bá pa ọmọ tálákà, wọn ò ní ń fọ̀lú mọ́, ṣùgbọ́n ọjọ́ tó bá pa ọmọ ọba, gbogbo àwọn ọlọ́dẹ wọn ò ní ní ìsinmi. Ohun tí ojú àwọn tí wọ́n wà lákàtà àwọn ajínigbé wọ̀nyí ń rí, kí ojú ààrẹ náà lọ rí i. Tó bá jẹ́ pé fúrá ni wọ́n ń mu tàbí núnù lọ́dọ̀ àwọn ajínigbé wọ̀nyí, bóyá fúrá àti núnù títí wọn yóò tún ládùn, yóò lóyin ju títí ìlú Àbújá lọ. Ṣùgbọ́n ká kó títí àwàdà kúrò níbẹ̀, kí àwọn ajínigbé wọ̀nyí kí wọ́n tó gbójúgbóyà gbẹ́nu sọ wípé àwọn ò jí odidi ààrẹ Buhari gbé, ó ti ní nǹkan tí wọ́n gbójúlé. Kódà ó jọ ń wípé wọ́n ti ní àkọsílẹ̀ àwọn aláṣẹ ìjọba tí wọ́n fẹ́ jí gbé. Ṣùgbọ́n ti ààrẹ Muhammadu Buhari ní àkọ́kọ́, Malam Nasiru El-Rufai ní ẹ̀kejì, ta ni yóò wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta? Bí Buhari bá fò bó bá dẹyẹ, àwọn ò jí i gbé. Ìwòye tiwa ni wípé ààrẹ Buhari ń bẹ̀rù àwọn ajínigbé wọ̀nyí ni ààrẹ fi sọ wípé irọ́ ni, wọn ò lè jí òun gbé. Ṣe bí ẹ̀yà kankan náà ni wọ́n, ejò sì san àáyá tàbí ejò bu àáyá jẹ, kò lẹ́jọ́ nú. Bí àwọn ajínigbé bá lè wọ ọgbà ẹ̀wọ̀n tó wà ní Kùjé nílùú Àbújá, tí wọ́n sì bà gbogbo ẹ̀ jẹ́, tí wọ́n tú àwọn tó wà ní ọgbà àtúnbí kalẹ̀, ó ṣeé ṣe kí ọwọ́ wọn ba ààrẹ Buhari. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò ní sùn tọ̀sán tòru mọ́ báyìí nítorí kí wọ́n má bàa jí ààrẹ Buhari gbé. Ṣùgbọ́n bí kì í bá ṣe wípé Olúwa pa ìlú mọ́, àwọn olùṣọ́ ń ṣe lásán ni. Láti bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń pọ̀ sí i lójoojúmọ́ ní gbogbo ìgbà, tí kò sì sí àsìkò kan tí wọn kì í jíìyàn gbé, àwọn aláṣẹ ìjọba wọn ò wá nǹkan kan ṣe sí i. Ṣé ààrẹ ò mọ̀ wípé bí ènìyàn bá ń ṣiṣẹ́ kan títí tí bó bá pẹ́ títí, yóò padà di ọ̀gá níbẹ̀ ni? Bí àwọn ajínigbé wọ̀nyí bá lè jí ààrẹ Muhammadu Buhari gbé, wọ́n ti di ọ̀gá nìyẹn. Àbí kí ni ẹ̀yin rò? Èrò tiwa nìyẹn o. Bí wọ́n ṣe ní ààrẹ Muhammadu Buhari ló kàn tí àwọn ò jí gbé, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kò dúró re. Ààrẹ wa kò sì rí ọ̀nà àbáyọ sí wàhálà ètò ààbò ọ̀hún. Ṣùgbọ́n ààrẹ lè máa lọ kọ́ àwọn orílẹ̀-èdè míì láti ní àṣeyọrí lórí ètò ààbò títí ìlú wọn. Ọ̀rọ̀ ọ̀hún wá dàbí wípé ohun tá a ní kí òkóbó bọ̀ kò bọ́, ó ní òun lè bọ igba abẹ́rẹ́ lóòkùn. Ààrẹ Muhammadu Buhari, bó o bá fò bó o bá dẹyẹ, a ó jí ọ gbé. Àwọn ajínigbé ni wọ́n sọ bẹ́ẹ̀.